Àfọwọ́ síbẹ̀. DJ, DJ, let me see. DJ, DJ, one to one. Ẹ bá pàtẹ́wọ́ fún ọgbà yẹn, ẹ bá pàtẹ́wọ́, ẹ bá pàtẹ́wọ́ onímọ̀ríwú. Ẹ jọ̀ọ́, àtẹ́wọ́, àtẹ́wọ́ yìí jẹ́ ní àríkì, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́, ẹ pàtẹ́wọ́.
All right, now we are getting it down, getting it locked down today. All right, celebrating our own people. Paco Paco is a Paco end of the year party. Sure, you see the boxing well on the building now. All right, so the beautiful ladies, you are the single ladies in the building. Oh yeah, if you get the money, make we know.
1 million, kò tí pé 2 million.
All right, so $1, $500, $600.
I need 1 million, I need 1 million.
Oh, she what? Say what?
Ẹ̀rọ 1 million, I need 500. Ẹ bá a fọ́ láti ẹ̀jọ́ torí Ọlọ́run.
Olóyè Ọ̀tọ̀ in the building.
Ẹgbẹ́ onípákó.
Building, lecturer.
Látẹ̀wọ́
All right.
Ẹ̀fọ́ látẹ̀wọ́.
One time say.
Ẹ pàtẹ́wọ́. Oṣé.
Yes, now say.
Oṣé. Oṣé.
Oshe, what? He's a bot.
Sọ nínú 1 million, a ní ₦500. Ṣé ẹ rí pé kò tí ì pé? Màmá kan náà tún ti mú 200 bọ̀. Ẹnìkan náà tún ti mú 300 bọ̀. Nínú 1 million. Ẹ bá wa pàtẹ́wọ́ fún ọmọ ẹ̀jọ́ torí Ọlọ́run. Gbogbo àwọn tá a jólógo ní bíbà, ẹ bá wa pàtẹ́wọ́. Ìwọ tó ọmọ pológo ní, ẹ bá wa pàtẹ́wọ́. Gbé owó wọn máa gbé báàfù yìí. Ẹ bá gbé báàfù yẹn sókè. Ẹ jẹ́ ká rí báàfù yìí. Ṣé ẹ rí báàfù tẹ̀ wọ́n lókè yìí? A fẹ́ kí 1 million ó wà. Well done. One, two, go. Ó ti ń ṣẹlẹ̀ báyìí o. Ó ti ń ṣẹlẹ̀ o. Nàìjíríà la wà báyìí, ṣe ẹ ti rí àwọn eléyìí. Ẹni kó ti báyìí lọ. Ẹ ti rí nǹkan báyìí. Ṣé ẹ ti rí nǹkan báyìí? Ó tó, ó tó, yes. Boxing, it is a go, it is a box, it is a inside. Yes, cut in, cut in, stand there. Oya, go, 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 left, left. Oya, one on one, one on one, one on one. It's a go. Ó ti gbà, ó ti gbà, ọ̀nà ti dá padà, ó ti gbà, ó ti dá padà, ó ti gbà, ó ti dá padà, ó ti dá padà. Ẹ fi lẹ̀, ìsúsẹ́yìn. Number one lélẹ̀ o. Oya, wọ́n ti súnmọ́ra wọn o. Eléyìí ti náwó o, ó ti náwó síwájú, o, ó ti náwó sẹ́yìn, ó ti dá padà. Eléyìí náà ti gbà sẹ́yìn, ó ti gbà sẹ́tì.